A mà tún kú dédé àsìkò yìí o. Gbogbo àwa tá à ń sọ̀rọ̀, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tí olórí ọmọ ọba Ìbàdàn sọ. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn, kẹ́ ẹ lè mọ̀ pé kò ń ṣe kékeré. Àwa tá a nífẹ̀ẹ́ Portable là ń sòótọ́ ọ̀rọ̀ fún, but àwọn tí wọ́n ò nífẹ̀ẹ́, wọ́n sì ń ba pò tiẹ̀, wọ́n bá finá sí lábẹ́. Ẹ gbọ́ nǹkan tí olórí ọmọ Ìbàdàn sọ. Olórí ọmọ ọba, ẹ gbọ́.
Ogun kò wọ́n rí ọmọ Ìbàdàn ìṣẹ̀rú ẹnì kọ̀ọ̀kan. Ogun
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń wò mí. Orúkọ mi ò yí padà, Ọmọọba Àṣàwálé Àṣàníkẹ́, olórí ọmọọba of Ìbàdàn land. Ọ̀rọ̀ ọmọ Portable, àbí kí náà porúkọ ẹ̀, Portable Ọmọlálọ́mí, ó bú Ìbàdàn lákọ̀ọ́kọ́, ní òsì lè bí òkè Ìbàdàn. Wọ́n pè ẹ́ kọ́ sáà ní kó máa bọ̀ Ìbàdàn, kó lè wá abẹ́ dúpẹ́ kó wá, torí Ìbàdàn ń ṣe ní àrífín. Lastly, wọ́n ní kó make apology, ó ń ṣe bóyá kẹ́ ẹ má bínú. Ìbàdàn mèsì ògo wọn sọ fún ẹni ṣé bá ní kó má wà bàdàn tẹ́lẹ̀ ni, kò tún wá padà lọ studio, ó ń ṣe ìjàpá ní wọ́n láwọn lẹ́nu ẹ. Portable, lẹ́nu ẹ tẹ́lẹ̀ ló ń bẹ́ẹ̀ tán tẹ́lẹ̀, tádìí ẹ bá bẹ́ẹ̀ tẹsẹ̀ bọ́, á sọ fún gbogbo radio station Ìbàdàn kán má play orin ẹ mọ́, á sọ fún gbogbo DJ Ìbàdàn kán má play orin ẹ mọ́. Àfi kó padà sórí platform yẹn, kó lọ dọ̀bálẹ̀, kó bẹ Ìbàdàn pé Ìbàdàn, mo bẹ̀ yẹn, má bínú. Láì jẹ́ bẹ́ẹ̀, wọ́n ní gbórin ẹ mọ́ Ìbàdàn. Ibi tí wọ́n bá dẹ̀ orin tí wọ́n bá ti gbọ́ Ìbàdàn, lọ béèrè lọ́wọ́ àwọn ará aṣíwájú, wọ́n á sọ fún ẹ. Ire o.
Ṣé gbogbo yín ti wá gbọ́? Torí nígbà táwa ṣe live lánàá, tá à ń fi jẹ́ pé kí gbogbo wa kí a lè bá bọ̀ yìí sọ̀rọ̀ kó lè gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan tá à ń sọ ò dáa. Mo tiẹ̀ tún ráwọn kan tó sọ fún mi pé èmi ń sọ̀rọ̀ authoritatively, wípé ṣé mi nìkan lọmọ ọmọ Ọ̀yọ́ ni. Mo rí wọn láwọn péèjì mi. Orí yín ò pé. Ibi tẹ́ máa ti gbèsè ọ̀rọ̀ yín rèé. Ọlọ́run mú yín ẹ̀ ní mic tẹ́ lè fi sọ̀rọ̀, ẹ̀kan lè type ni ẹ̀ tó bẹ̀ kẹ́ jáde kẹ́ sọ̀rọ̀. Orí yín ò pé, nítorí pé gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, kò sẹ́ni tó fẹ́ràn Portable tó èmi Ààrẹ Amaruf. Mo gbèjà ẹ̀ gan. Ọ̀ èèyàn kan tún dìndìnrín kan tún dáhùn onígbà tó sọ̀rọ̀ ń jọ sí èmi ń gbèjè. Nígbà tí turn kan turn tiwa, mo sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ọ̀rọ̀ tó sọ ń jọ sí kì í ṣe pé ó búyàn. Mo ní ó ń kọ orin, ó dẹ̀ ń try láti mú ara ẹ̀ sókè bọ̀, kó ní sùúrù. Mo ti bèmí jẹ́ nìkan tó yẹ pé tí n bá fàtẹ́gùn sí ẹ, màá bá ẹ wí tó o bá ṣẹ̀. Àwọn ò ní sọ pé àsọ bẹ́ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni, àmọ́ tí ẹ bá kọjá rẹ̀ sí a whole state, this is not even about Ibadan only, it's about Oyo State in general. Oyo State in general ló di Nàìjíríà mú. Gbogbo tó bá wo ní kálukú yín kẹ́ gbé sí. Wọ́n ní ogun òkó wọn rí o. Ẹni olórin tó bá wà ní Nàìjíríà lénìí tí wọ́n bá ti lè gbọ́ music ẹ̀ ní Ìbàdàn, òun ṣolórin. Gbogbo àwọn tó ń mi fẹ́ dárúkọ gbọ́n tó ń forí bẹ́ tó ń fọyà bẹ́, èèyàn mélòó ló ń gbóni ní Èkó? Mélòó lè kó gan náà? Èkó ò jù báyìí lọ. Bọ̀ táwọn ọmọ Ìbàdàn bá jáde fún ẹ, tó fẹ́ràn ẹ tilétilé, wọ́n ti fẹ́ ẹ tán nìyẹn. Ọ̀rọ̀ tí màá yìí sọ, olórí ọmọọba yìí, mo tiẹ̀ máa get number, máa pè é. Portable ó nídìí láti ṣe àìtọrọ àforíjì gidi, káwọn èèyàn foríjì. Kì í ṣe pé ó máa jáde one minute, ó máa bẹ̀bẹ̀ ni. A ti sọ fún yín pé ẹ̀yin tẹ́ ẹ wà lẹ́yìn ẹ̀, ẹ̀yin tẹ́ ẹ wà ń surrounding Portable, tẹ́ sọ tọrọ fún, àánú yín ṣe mí o. Àwọn ògbàdúrà kó bàjẹ́ fún o. Ó ti yé yín. Ọ̀pọ̀lọpọ̀ máa wò mí, á ní ìkan pè mí, ó ní ó pè rẹ̀ ní olórí burúkú ní 2025. Ìwọ tó jẹ́ pé màá fi ìgbéraga sí, mo lè bọ́ ìwọ àtẹ̀bí ẹ. Mo rí wọn, mo rí àwọn comment yẹn, kò tó wá ṣe lọ́dọ̀ mi o, lọ́dọ̀ lady yìí tó máa ń gbé show mi. Mo dẹ̀ ti máa sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹni tó bá ti ń gbé show mi, tí ò bá ti lè kọ́ sọ̀nù àwọn kinní ẹ̀ ọ́, kó mú message, tó bá rí pé message yẹn bad, kó hide ẹ̀. Ó máa di stage kan tó yẹ pé màá máa flag page àwọn èèyàn mi dẹ̀ fẹ́ ṣe, nítorí pé tó bá ṣe ẹ̀, òun ládùn tèmi káwọn èèyàn lè gbọ́.
Tó ti yé yín, ẹ tètè, ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ràn Portable, ẹ pè é, bá ń wọ̀ kó tètè ṣe kínní kó tó pẹ́. Ha, agídí tó ń ṣe yẹn, mò ń gbé kànáà, mò ń gbé gbá, mò ń gbé kínní kan tó sọ yẹn, alákùá wàhálà tó bá létí kọjá level tí wọ́n sọ fún sìn Ọ̀yọ́ State ò ní gbọ́mọ́ o, á dẹ̀ ti late. Ẹgbọ́n kan tó lórí ọmọ bá sọ, tó bá fi lè tag radio station báyìí, Portable ti jábọ́ nìyẹn. Àgbàdo kó jábọ́ o. 2025, ó ti bẹ̀rẹ̀ wérewère láti 2024. Tó bá wá láwọn babaláwo kan tó sọ fún ẹ pé oògùn òkìkí tó ń ṣe, oògùn òkìkí tó ń ṣe yẹn kò lè dé Ìbàdàn, kò lè dé Ọ̀yọ́, kò lè dé gbogbo Ọ̀yọ́ State. Tó bá tún wá lágbára tó ní babaláwo tó lè ṣògùn fún ẹ, èèyàn kan lògùn ràn, ògùn lè ran gbogbo ìlú o. Ìtòrí rẹ̀ ṣe rí pé ògùn ràn ìjọba. Ẹ mọ iye àwọn tó ti sà sáwọn gọ́ọ̀mẹ̀ntì, wọ́n ti sà sí wọn, sà sí wọn tí ò ràn wọ́n. Tó o bá fẹ́ kó o lẹ́nu àgbà rùn bọ̀, ẹnu àgbà tó rùn lénìí ẹ padà mọ̀. Àwọn òní kọjá yìí wa tá a bá ṣe àmà bẹ̀bẹ̀ ni. Bí ìṣèlú mi hàn bí mi dá máa ná tán ni. Èmi ti sòótọ́ ọ̀rọ̀ lọ rí bàbá Olúbàdàn Ìyálé Kótó, kó padà síbàdàn, kó ló ti lọ kí Ìyálé Kótó, ó ti rí Baṣọ̀run Ọ̀yọ́, kó bọ́ta kó bẹ̀bẹ̀. Láì jẹ́ bẹ́ẹ̀, sórí nǹkan tó sọ yẹn, confirm ni o, ò lè escape ẹ̀. Kò rò pé bóyá ẹ bó ṣe ti ṣe ṣe yẹn ó ti jẹ lọ. Ó mọ̀ pé ó ti máa ń ṣe wótòwótò, mo ti ń sọ àní kúò lórí ọ̀ǹtí tó bá tó gbọ́. Thank you.